Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Gbogbo ọmọ Nàìjíríà, mo wà lọ́dọ̀ bàbá wa Akéwùgbà Gold, aláṣẹ Royal Gold Model College. Aláàjì, ẹ bá ń dárúkọ ní gbogbo ọmọ Nàìjíríà.
Orúkọ mi ni Akéwùgbà Gold, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn.
Sheik Aláàjì, kí lẹ lè sọ fún wa ní pàtó tó ṣẹlẹ̀ níbí gangan?
Ah, òfò ńlá ló ṣe Islam pẹ̀lú ikú bàbá imam. Òfò, òfò gidi.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ṣe pé Àti lè ronú kan kí ló lè di. Àwọn àfáà ní mọ́tòl alim dolimatol dín, ikú àfáà òkùnkùn ló jẹ́ fẹ́sìn. Ibi tí màálẹ̀ wà kó kàn dòkùnkùn. Ọlọ́run kó bá ní yọ́nú sábọ̀ wọn.
Aláàjì, irú èèyàn wo ni bàbá àmọ́ọ̀mù gan jẹ́?
Ah, irú wọn lòyìnbó ń pè ní walking library, library tí ń fẹsẹ̀ méjèèjì rìn. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ kéwú, library kéwú ni bàbá yìí máa. Bẹ́ẹ̀ náà ni nínú wà, bẹ́ẹ̀ náà ni nínú àpọ́nlé.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ọlọ́run kó jẹ́ ká pàdé wọn lálùjánnà.
Aláàjì, ṣé iṣẹ́ rere àbí bí wọ́n ṣe sí àwọn èèyàn lóore sí ló jẹ́ káwọn èèyàn ó pọ̀ bí àsìkò bàbá yìí?
Ìwà bàbá ló jẹ́ káwọn èèyàn pọ̀ báyìí. Ìwà bàbá ló jẹ́ káwọn èèyàn pọ̀.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn èèyàn tí wọ́n wà níkàlẹ̀?
Ìmọ̀ràn tí mo limithili hadha falyamalul amilu, nítorí ijọ́ tí ó kàn yín wá báyìí, kó kálukú náà mú wà tí ó kó lè bá a dáa fún Orúkọ mi ni Akéwùgbà Gold Taofik.
Ẹ bá ń dárúkọ ibùdó wọn.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì